And I dey rest. Even if na thief you want make a thief, na to pickpocket. You no go enter Morari, na my private jet. But I want to dance with you, baby. Ọmọ máa lọ rò pé mo kéré. If your boyfriend come in my mere, anything you want to ask me. Even if it's, even if it's, even if it's 3,000, even if it's, even if it's, even if it's 3,000. But I want to dance with you, baby. Ọmọ máa lọ rò pé mo kéré. If your boyfriend come in my mere, anything you want to ask me. Even if it's, even if it's, even if it's 3,000, even if it's, even if it's, even if it's 3,000.
Hello, baby, oh, yeah. Wanna make you my lady, oh, yeah. I like the way you look tonight, girl, and the way you dey ready, oh, yeah. Go be my friend, oh, yeah. I get all the plenty, oh, yeah. I go dey do anything you want, you go be like my baby, oh, yeah. Oh, yeah, make we jolly, oh, yeah. Yeah, you won't be sorry, oh, yeah. After we jolly, we go home. You go for me, for me, oh, yeah. Hello, sugar, your backside the booga, oh, yeah. You don't go jump okada again, na my private jet, no, no.
But I want to dance with you, baby. Ọmọ máa lọ rò pé mo kéré. If your boyfriend come in my mere, anything you want to ask me. Even if it's, even if it's, even if it's 3,000, even if it's.
Gbogbo ohun tó wù kó ṣe, ó péré, ó kéré, ó déré, ó méré. A tún ti dé sórí ètò wa lónìí o. Bẹ́ẹ̀ bá ti ń wò wá, àmérédé. Tẹ́ bá ti ń wò wá, àgbérédé. Tẹ́ bá ti ń wò wá, àkóredé. Tẹ́ bá ti ń wò wá, àmúredé. Gbogbo ẹ̀ péré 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 péré.
Baby, má lọ sá o, ìwọ náà ni mo wá o. Orí ẹ̀ ó dàbí mo ṣayọ, tí mo lè títí tí kò wá o. Ìyàwó mi ni mo
D'banj nìyẹn, òun ló kọ́ gbé wa wọlé lónìí. D'banj, Koko Master, Koko Lester. Hey, let's go there.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Àjọta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV, Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Sọ lẹ́ẹ̀kan sí, tún sọ, let's go there. Kò sírú ẹ̀ nílẹ̀ yìí, Dayọ̀ Agboola Radio TV. Let's go there. One, two, three, go.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé.
Ayin agbúdọ̀ sọ́kọ́ gbọ́.
Wọ́n ń gbọ́
Wọ́n lábẹ́ ìgbé èkú díẹ̀. Agbúdọ̀ gbẹ lọ́tẹ̀ yìí o.
nílẹ̀ yìí o.
Hey.
Agboola. Àjọta rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola.
Ní Baltimore.
Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola.
Bàbá nìyẹn jọ.
Rédíò TV, Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual.
Bẹ́ẹ̀.
Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio.
For your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Ayọ̀ǹta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Àtó bàbá wọ́n pẹ̀ nìkan ní bàbá ètò akátá.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájé bugbájẹ́ olówó ọjà tàbó ohunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +14437608578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, olówó ọjà kájé bugbájẹ́.
Ṣọwọ́ yá lẹ́tọ̀, ètò tẹ́ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ láti Dayọ̀ Agboola rédíò TV. Ẹ kú ojúmọ́ lónìí o, níbikíbi tẹ́ bá ti ń gbọ́ mi. Ẹ mọ̀ káàsán ẹ̀yin tó yẹ pé ọwọ́ ọ̀sán lẹ́wà. Ẹ káàárọ̀ o ẹ̀yin tó yẹ pé ojúmọ́ lọ́sẹ̀ mọ́ lọ́dọ̀ yín. Ẹ kú rọ̀lẹ́ ẹ̀yin tẹ́ ti mú alẹ́ lọ. Àtúntí lórí ètò wa o, Ṣọwọ́ yá yẹn rèé láti Dayọ̀ Agboola rédíò TV. Ẹ kú àbọ̀, bó o ní Ṣọwọ́ yá rèé.
Sans plus attendre, je vous propose d'écouter une petite démonstration.
Willie Mix.
Mo lórí ètò Ṣọwọ́nyá náà la wà. Bówù mí máa tún bí eégún, bówù mí máa fọ̀ bí òrìṣà. Oríṣiríṣi orin la tòjọ lónìí. Ẹ wo, a máa gbádùn ara wa. Ẹ má bínú pa pẹ́ o, ire tá a kò lọ́nà ló jẹ́ ká pẹ́. Awọ̀ tún awò sí gbogbo orí àwọn pages wa, àwọn èèyàn ti wọlé bíbà. Mandy Brown Ojúgbọ́nà lélẹ́yìí, ọmọ Bobby Benson ẹ̀ Kazi oko ní bàbá ẹ̀ óre. Let's go there. Mo ní mo ráwọn èèyàn lọ́tún lọ́sì láti gbà wọlé. Ẹni ọlá GFX, mo rí yín, ẹ kú àbọ̀ o. Túndé Tẹ́jú Oṣó Fìtílà, mo kí yín, ẹ kú àbọ̀. Aṣíwájú Afọlábí Tóní Akínlọ́nù, ẹ mọ̀ kú àbọ̀. Fúnmi Àjàyí, mo rí yín o, ẹ kú àbọ̀. Àwọn èèyàn wọlé lórí ìrísí lẹ́kàn Ògùn, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò wa. Mandy Ojúgbànà, Mandy Brown Ojúgbànà, ọmọ bẹ̀bí bẹ́sì nìyẹn.
Ẹni tó bá wù ọ́ ló lè fẹ́ wò kíá. Taxi driver ni ẹ́. Olúwàndé Abraham Olúmídé, mo rí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Ọláwuyì Ṣọlá Michael, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Ẹ kú àbọ̀, ṣáàfíà lẹ́wà. Ẹ kú ojúmọ́. Orí ètò Ṣọwọ́yá náà lẹ́wà o. Láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ má gbé kúrò ńbẹ̀ o, ẹ má gbé kúrò ńbẹ̀. Túndé Tájú Oṣóbìtìlá, mo rí yín, ẹ kú àbọ̀. Òyìnbó olórin ní gbogbo Maryland. Sùnbọ̀ Akitì, Sùnbọ̀ Akitì, ọmọ wọn lóńdó ẹ̀gìn, ẹ kú àbọ̀ sórí ètò. Orí yín, ẹ ṣé. Túndé Tájú Oṣóbìtìlá, wọ́n ní well done sir lórí ètò lónìí, ó máa ṣá poroporo ẹ̀yin. Omiṣọpẹ́ Ọláníyì, Omiṣọpẹ́ Ọláníyì, bàbá wọ́tà, màmá wípé kò sẹ́ni tó bómi ṣọ̀tá. Bébí bá pẹ́ momi, omi lẹ̀rọ ẹ̀, omi ní omi ní ó lò. Omiṣọpẹ́ Ọláníyì, ẹ kú àbọ̀, mórí yín, ẹ kú àbọ̀. Yèé. Túndé Tájú Oṣóbìtìlá, wọ́n ní you didn't come to my show. Ah, ẹ má má bínú, ọ̀nà pọ̀ ni o, ọ̀nà pọ̀ ni, ẹ má worry. Next one, àjọ máa wà ń bẹ̀ ni o. Next one, àjọ máa wà ń bẹ̀ ni, ẹ má bínú. Túndé Tájú Oṣó Fìtílà, òyìnbó olórin, ẹ má worry. Next one, àjọ máa wà ń bẹ̀ ni, ọ̀nà pọ̀ ni. Sàní Adére, ó ní máa wò mí kó jẹ́ ń jó fún ọ.
Máa wò mí o, sórí mi jẹ́ ń jó fún ẹ.
Ẹ máa wò mí, ṣé rí mi, ẹ jẹ́ ń ṣètò fún yín. Ó ṣàpàràpàrà. Kò sí wàhálà. Súnbọ̀ Akitì, wọ́n ní fìtílà ń bọ̀ ní KOF ní September 14. Kò sí wàhálà, a máa wà ń bẹ̀. Chioma Ozuem Bennett, Chioma Ozuem Bennett, I can see you. Hey, mo ní tẹ́ ẹ̀ bá gbàgbé, mo ṣe ìkéde kan lánàá. Mo ní ọ̀kan lára àwọn gbòógì nínú eléré orí ìtàgé lórílẹ̀‐èdè Nàìjíríà, one of the Nollywood actor, Fúnṣọ́ Adéolú, wọ́n ń bọ̀ lórí ètò wa lọ́la. Wọ́n ń bọ̀ lórí ètò wa lọ́la. Ẹ̀yin ẹ ti kọ àwọn ìbéèrè yín tẹ́ máa béèrè lọ́wọ́ wọn. Ẹ pàdé wa lórí ètò lọ́la ní dédé ìgbà kan náà, aago 1. Fúnṣọ́ Adéolú ń bọ̀ lórí ètò. Ó wà ń bọ̀ tí mọ̀ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́, ó ń bọ̀ lórí ètò lọ́la. Ẹ̀yin, mo ní mò ń gbé Sùnbọ̀ Akitì náà bọ̀ láìpẹ́. Túndé Fìtílà gan ń bọ̀ láìpẹ́, ṣùgbọ́n lọ́la ọjọ́ lọ́la òde yìí, Fúnṣọ́ Adéolú òun ló ń bọ̀ lórí ètò, ló ń bọ̀ lórí ètò. Mo ráwọn èèyàn lórí ètò. Lambert Mbari, mo rí yín o, ẹ ṣé. Ruth Ọládé Adéjùmọ̀, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Lára Làwà Làṣìṣì LLL, ẹ kú àbọ̀. Wọ́n ní fine evening, great house, ẹ ṣé. Lára Làwà Làṣìṣì, wọ́n ní ẹ kú iṣẹ́ o. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní ṣọ́wọ́yá lẹ́tọ̀, ètò ní ṣọ́wọ́yá ẹyin ṣòbó náà lè tó tẹ́fẹ́ gbọ́ ṣọ́wọ́yá rèé. Wò ó, wọ́n bẹ́ fún ẹ ẹ ẹ ẹ ẹ ẹ.
Ló kọ́ máa wò mí jẹ́ ń jó fún ọ. Bàbá yìí ìgìdá ajó ni. Tí bàbá bá wọ Amẹ́ríkà, ẹ máa rí bàbá lórí ètò. Bàbá ló kọ àjó bí olókun, àjó bí olókun. Ijó ni, kò sí bànújẹ́ lọ́rọ̀ tí a kò sí bànújẹ́. Òní ni Wednesday, ọjọ́ kẹjọ oṣù kẹjọ. Òní ni Wednesday, ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún 2018. Ẹ mọ̀ wò pé ijó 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 mò ń gbé sí lónìí. Ẹ mọ̀ jò yà yín lẹ́nu. Bàbá tó bí Dayọ̀ Agboola, olóògbé late Gabriel Adétóyèṣe Agboola, òní lọ́jọ́ birthday wọn. Àwọn fún bàbá ti lọ bí àgbáre, ṣùgbọ́n òní lọ́jọ́ birthday daddy mi. Ẹ mọ̀ jò yà yín lẹ́nu o. Tó ara ẹ̀ la ṣe ń play léyìí. Bákan náà, ìkan lára àwọn ọmọ ọmọ bàbá yìí, Ọbátọ̀míwá, òní lọ́jọ́ birthday náà. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Túndé Fìtílà, wọn láwọn ń bá máníjà wọn sọ̀rọ̀ nàṣó. Máníjà mi, ọ̀dà ń gbà wọn, ọ̀dà ń gbà wọn. Ẹ jẹ́ wá sanwó kéde tẹ́ ń pè kéde lọ́fẹ̀ẹ́ lófò. Ẹ wá sanwó kéde. Túnbọ̀ Akíntì, Túndé Tẹ́jú Oṣó Fìtílà, ẹ wá sanwó kéde. Ruth Ọládé Adéjùmọ̀ ní 888 88 18. Ẹgbàdé ẹgbàdédàjì náà ni ẹgbàdédàjì. Sani Adé náà rèé o. Wọ́n ní o má sáré jù lórí express, àbò lè sáré tó bọn ni.
Ẹyẹ jọ sáà.
Ẹ ẹ ẹ ah. Ẹjọ́ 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 ee. Mo ní òní lọ́jọ́ bíi bàbá tó bí mi lọ́mọ, bàbá wa olóògbé Gabriel Adétóyèṣe Agboola, òní lọ́jọ́ birthday wọn, 88. Bákan náà, ìkan lára àwọn ọmọ ọmọ wọn, ẹ òní lọ́jọ́ bí òun náà. Ẹ kí ló dé? Wetin come fílẹ̀ jọ. Ah. Tí n bá wà lórí ìjókòó tí mò ń jó báyìí, ẹ̀mọ́rú jó tí n bá jó tí n bá nàró. Ṣùgbọ́n torí ẹ̀yin èèyàn wa, kẹ́ mọ̀ wò pé èmi mo jó gbogbo jó yẹn tán. Ẹ jó bí ẹ bá wà.
Ọmọ àjọ nígbẹ̀mí májọ́ bí olókun àtúnyáyá.
Ah, ijó gbọ̀n mí o. Èé. Àgàjà Àgàjà Olùdarí John, mo rí yín o. Ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò wa. Àgàjà Olùdarí John, mo rí yín, ẹ káàbọ̀. Ayọ̀túndé Ayọ̀dìran, mọ́nà mi, mọ́nà mi, Pásọ Ayọ̀túndé Ayọ̀dìran, politician Ayọ̀túndé Ayọ̀dìran, journalist Ayọ̀túndé Ayọ̀dìran, ẹ kú àbọ̀ sórí ètò, mo rí yín. Ee. Àwa mọ àwọn tí a tá a bá ti rí wọn. Mo sọ fún yín pé àwọn mẹ́ta tó ń tà lórílẹ̀‐èdè Nàìjíríà, iṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta ni bàbá yìí ń ṣe, Ayọ̀túndé Ayọ̀dìran.
Àwọn pásítọ̀ wọ́n ń pawó, àwọn náà ní jet lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn journalist wọ́n á gbowó tabua tabua fún wọn kán lè kọ̀ròyìn. Bákan náà làwọn olóṣèlú, àwọn náà ń kówó. Mẹ́tẹ̀ẹ̀ta ni arákùnrin ń ṣe o. Ẹ ṣeun, Sùnbọ̀ Akíntì, wọ́n ní bàbá Agboola, continue to rest in peace. Ẹ ṣeun o. Mọ́nà mi Ayọ̀túndé Ayọ̀dìran, wọ́n ní well done, well done, well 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 done. Ẹ ṣe.
Bó bá balẹ̀ ra mí àrò.
Olóròdé Oyèlákin, Oyèlákin kan báyìí, Olóròdé àbúrò mi tòótọ́, bò ní ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Ìyàwó ńkọ́, àwọn ọmọ ńkọ́? Ẹ kú àbọ̀. Ṣọwọ́ yá lẹ́tọ̀ tó ń lọ lọ́wọ́ láti Dayo Agboola Radio TV. Ẹ̀mí ìsẹ́ o, ẹ̀mí ìsẹ́ o, ẹ kú àbọ̀.
Ó balẹ̀ balẹ̀ ó tún ró. Bó bá balẹ̀ ra mí àrò.
Felix Ige Ògúnmọ́lá, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Àwọn tèmi, àwọn tèmi láti Ìbàdàn, ẹ kú àbọ̀. Bó o lára mo rí yín o, ẹ kú àbọ̀. Felix Ige Ògúnmọ́lá, happy day. Yeah. Ṣàwòrò idẹ, bó bá balẹ̀ abẹ́ àró, ṣàwòrò idẹ.
Àní bó bá balẹ̀ ra mí àrò.
Ṣàwòrò idẹ, bó bá balẹ̀ abẹ́ àró, ṣàwòrò idẹ.
Ó balẹ̀ balẹ̀ ó tún ró.
Ṣàwòrò idẹ, tó bá balẹ̀ abẹ́ àró, ṣàwòrò idẹ. Yeah.
Bó bá balẹ̀ ra mí àrò. Bó bá balẹ̀ ra mí àrò. Ó balẹ̀ balẹ̀ ó tún ró.
Ẹ ṣé, ẹ ṣé, Kìsánì Adé, ẹ ṣé, Kìsánì Adé, ẹ ṣé, ẹ ṣé. Nílé ijó, mo ní jó ni lónìí nílé ijó. Abíọ́dún Àlàbí Òbe, mo lẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Abíọ́dún Àlàbí Òbe, ẹ kú àbọ̀ sórí ètò wa Ṣọwọ́ yálẹ̀tò. Ẹ kú àbọ̀.
This one no be play. Today na today, you go dey feel like this. Omo like play, like play. We don't need to be like so make you no bargain. We jare,
Kọ́lá wọlé ọmọ Kẹ́hìndé Èjìrẹ́, àwò bàbá ló ń ta, àwò pàṣọ Túndé, àwò olóròdé Oyèlákin, ẹ mà kú àbọ̀. Orí yín o. Abíọ́dún Àlàbí Òbe, mo lẹ́yìn náà, ẹ kú àbọ̀. Yẹ́sìkẹ́ Kọ́lá wọlé ọmọ Kẹ́hìndé Èjìrẹ́, I can see you, I can see you, yes. Yeah.
Would you like to
Nílé ijó leléyìí, nílé ijó, nílé ijó. Tálẹ́wọ̀n tó kọ́ ẹ mọ́, mo ò ní sọ fún yín. Méjì ni o, méjì, méjì.
Orin tí mo fẹ́ jù sórí agodo látọ̀ yìí, ó ní part mẹ́ta, ṣùgbọ́n méjì rẹ̀ mo ní lọ́wọ́, méjì rẹ̀ mo ní lọ́wọ́. Ẹ̀yin náà conclude kẹta ẹ̀ fúnra yín. Èé, Kọ́láwọlé ọmọ Kẹ́hìndé ìjìnlẹ̀, ó ní túwálè túwálè. Ẹ̀ṣẹ́ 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 ẹ̀ṣẹ́. Ẹni ọlá Akínláyọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Bàbá Gbọ́láhàn ọkọ̀ bíi pé ẹ kú àbọ̀. Bọ́sẹ̀dé ó Johnson, mo màmá rí yín. Mo ní tó bá ti dọ̀la lórí ètò tá a wà yìí, ẹ pàdé olólùfẹ́ yín Fúnkẹ́ Fúnṣọ́ Adéolú, Fúnṣọ́ Adéolú, bàbá tó máa ń ṣeré, tó máa ń ṣe movie yẹn, ara àwọn èèyàn jàkànjàkàn ní Nollywood Nàìjíríà ni o. Bó ṣe ń ṣe English movie, bẹ́ẹ̀ ló ṣe Yorùbá. Ẹ pàdé Fúnṣọ́ Adéolú lórí ètò wa yìí lọ́la. Àlejò wa tá à ń gbé bọ̀ lọ́la nù ẹ̀yin. Bọ́sẹ̀dé ó Johnson, mo rí yín o, wọ́n ní ẹ kú iṣẹ́ o. Mo ní ẹ rántí orin yìí, ẹ máa rántí ẹ̀ dáadáa. Máa play part one àti part two ẹ̀ fún yín, ẹ gbọ́ dáadáa. Kò sọ̀rọ̀.
My HOD, wanna get down on my feet. I'm in love with my story. I don't give a damn if you feel me, me, me.
Ta ni lecturer? Ta lọmọléèwé? Ṣé pindípin ni àbí apísí? Àwọn orílẹ̀-èdè méjì kan wà, ìkan jẹ́ pindípin, ìkan jẹ́ apísí, ìkan lecturer, ìkan student. Ẹ náà wò ó fúnra yín, ẹgbọ́n tó wà nínú ẹ̀.
Name is Bimbo, Bimbo,
What you say, what you say? Very smooth and very nice. Come and see me. Let me take it in my office.
Excuse me, sir. I hope there is no problem.
Ọ̀làdẹ̀ǹdé orí òkè, mo mọ̀ lẹ́yìn náà. Ẹ kú àbọ̀ sórí ètò wa o, ẹ kú ojoojúmọ́. Ṣọwọ́ yálẹ̀ tó ń lọ lọ́wọ́, Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà ẹ̀ mí sí ẹ̀. Mo tó bá di ọ̀la, ẹ pàdé wa lórí ètò yìí. À ń gbé àlejò pàtàkì kan bọ̀, Fúnṣọ́ Adéolú, Fúnṣọ́ Adéolú, ògbóǹtagìrì nínú àwọn eléré orí ìtàgé ní Nàìjíríà, Nollywood actor. Ẹ pàdé wa lọ́la lórí ètò.
Excuse me, sir. You say that you wanna see me.
You are here, sit down and feel relaxed. You feel my tears, you feel my exams. So if you want to fight, you know what to do.
Excuse me, sir. I don't know what to do.
But I go over to my son. You feel my tears, you feel my exams. I say if
Tó kàngí méjì ni tí ò mọ nǹkan tó yẹ kó ṣe.
Excuse me, sir. I don't know what to do.
Ẹ máa gbọ́ nǹkan tí mo sọ. Ó yá.
Excuse me, sir. I don't know what to do.
Okay, I'm ìwọ ni mo fẹ́ ọmọ.
Excuse me, sir. I don't know what to do.
This girl is serious, your lecturer can take it
Ọ̀wé ẹ̀.
You know what to do.
Ẹ̀bùn tó ṣẹlẹ̀, ọmọ eléyìí ò tí ì dámọ̀. Nígbà tó yá, ó lè pọlọ́pàá. Àwọn ọlọ́pàá wá gbé lecturer lọ. Ó lọ police station, ó ti bẹ̀, ó lọ sílé ẹjọ́. Nígbò tí ilé ẹjọ́ dé, wọ́n ní ó lè ṣàwó kan. Ó ti wá plan new technique báyìí. Ìyẹn lè máa gbọ́ nu part two. Ẹ́. Ó sì halẹ̀ mọ́ ní o. Kọ́ ọmọ lọ pé àwọn aláṣẹ, wọ́n gbé ọmọ ọlọ́pàá gbé.
Ẹ̀yin náà mọ̀ tàn yẹn. Bẹ́ẹ̀ tí ẹ̀ rántí àwo yìí. Ẹ rántí ti pòfẹ́sọ̀ tó ṣẹlẹ̀ níbẹ̀rẹ̀ ọdún yìí ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì. Ayin èé. Part one ẹ̀ ń gbọ́ yẹn, ẹ̀rí àwọn ọlọ́pàá ti ń gbé lọ. Kí ló wá ṣẹlẹ̀ sí ní part two? Part two máa wọlé wẹ́rẹ́. Part two, ọmọ gan ló wá bẹ́ẹ̀ nísìnyí. Ọmọ mi olóyin ṣe Bímbọ́ Owóyẹmí o, ẹ̀ pé Bímbọ́ Owóyẹmí lélẹ́yìí. Ó lágídí bíi fáànù abá.
Check the tan. Check the damn tan.
Eléyìí àlímàrè.
Check the tan. Check the damn tan.
Mr. Lecturer, come get some with me.
Are you sure?
I'm gonna rub your back and your belly. Make you pass my paper,
No problem.
I know be
Ẹ̀gbọ́n tẹ́lẹ̀ yìí sọ, ó ní Mr Lecturer, ẹ wò ó, ń ó ṣèyí dáadáa, ń ó ṣèyí dáadáa. Ẹ̀yẹ yá ní pass paper mi lèmi fẹ́, èmi ń ṣe Bímbọ́ Owóyẹmí o.
Make you pass my paper,
No problem.
I know be
What's your name? What's your name?
Alima, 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 Alima.
Where you from?
Kano State, Kano State.
Who be your father?
Alaska, Alaska.
Get it, get it, chase.
Saskia, lecturer.
Left the police station, came back to my office. Still assistant thinking about the what you mean. This pretty baby, she looks so sexy. Alima, anything you want, make you tell me. She said,
Mr Lecturer, I need you to pass my paper.
what? No problem.
Mr. Lecturer, I need you to pass my paper. I'm gonna make you alright. I go what you did your
Okay, shake your ass and show me what you get. Shake your ass.
Like this.
Shake your ass and show me what you get. Shake, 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 shake your ass.
Mr. Lecturer, come get down with me.
Mr Lecturer nìyẹn o, part one, part two. Idris Abdulkareem.
Make you pass my paper.
Idris Abdulkareem. Hey.
Now be Mr. Lecturer, come get down with me. I'm gonna rub your back in your belly. Make you pass my paper, now
No problem.
I know be
Wetin be your name?
Alima, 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 Alima.
Said what's your name? Wetin be your name? What's your name?
Àwọn orin tí máa jù fún yín lónìí, àwọn orin tẹ́ ẹ ti gbọ́ tó ti pẹ́ sẹ́yìn ni o. Ẹ ká tún múra wa rántí àwọn orin tá a ti gbọ́ ń gbà wá Naija àtàwọn tá a wà Naija lọ́wọ́lọ́wọ́. Hey.
Daddy and mommy, make you tell your pikin.
Ìfihàn rèé o.
You go to school, make sure you face your
Ẹ bá ọmọ yín sọ̀rọ̀ ló wí rẹ.
I go hit your body. I hope you ready for these consequences. Every morning, bring me plenty money. You say your father, the minister of housing. Father, you get the big bakasi.
Ó wí pé ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ ò ní àrò. Bóyá ṣé pété wò ó.
Shake your ass. You get, shake your ass. Shake your ass. Show me what you get. Shake, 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 shake your ass.
Mr. Lecturer, come get down with me. I'm gonna rub your back in your belly.
Orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wà. Ibẹ̀ lẹ́tí máa máa gbọ́ oríṣiríṣi orin àti oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tó ń múni lọ́kàn balẹ̀. Ṣọ́wọ́yá lẹ́tọ̀ òun lètò tẹ́ fẹ́ gbọ́ láti Monday to Friday, aago 1 Maryland time ní o, aago 6 Nigerian time, aago 6 UK time. Ṣọ́wọ́yá náà ni Dayọ̀ Agboola Radio TV, ìbẹ̀rẹ̀ máa máa gbọ́ lójoojúmọ́. Ọlárẹ̀wájú Ọlágbèmí, mo rí yín o. Ọlárẹ̀wájú Ọlágbèmí, mo rí bí a ṣe ń wọlé. Ẹ kú àbọ̀. Yes. Ṣọ́wọ́yá yẹn rèé.
Ọmọ tó bá jẹ́ olódo gan ó mọ̀. Ee, Adéwálé Ọlọ́lá, àwò bàbá ló ń ta ẹ̀, káàbọ̀ sórí ètò. Bóò ni wọ́n ní pẹ̀lẹ́ ọ̀rẹ́ ẹ ṣe. Dixon Too Much Money, Dixon Too Much Money, ẹ kú àbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ Dixon Too Much Money. Yes, lágbájáde, Nothing for You ní tẹ́tù eléyìí, kò sóhunkóhun fún ọ. Ńgbà bọ̀dá àgbàyà tó pẹ́sítà ọmọ ọlọ́mọ, at the end of the day, ọmọ ní something for you. Ẹ̀ wá rí ẹ̀rí gbóga, ó kọjá bìkíáfù. Ee, ọmọ ti paripariwo nothing for you, nothing for you. Ngbò filé bẹ́ẹ̀, fọ̀nà bẹ́ẹ̀, fowó bẹ́ẹ̀, gbogbo nǹkan bẹ́ẹ̀, ọmọ gbà, ó ní something for you. Ee, ẹ kìlọ̀ fọ́mọ yín o, ẹ̀yin tẹ́ lọ́mọbìnrin, lọ́wọ́ àwọn bàbá àgbà oníkùn gbẹ̀dùgbẹ̀dù. Ee. Ó ṣe kí ni? Ó ṣá parapara. Sami Sarah Olúwatóbi, Sami Sarah Olúwatóbi, mo rí yín o. Sani Sarah Olúwatóbi, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ yá lẹ́tọ̀ tó ń lọ lọ́wọ́. Sani Sarah Olúwatóbi, ẹ kú àbọ̀. Lágbájá yẹn rèé, nothing for you, kò sóhunkóhun fún ọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọmọ tó pẹlẹbẹ kó gbé ẹ sáyà pẹ̀lú ikùn ẹgbẹ̀dùgbẹ̀dù, ìkànnì yín bọ̀dá àgbàyà yìí.
Bàbá tó bí mi lọ́mọ, màmá sọ mí lọ́nkú.
Ẹ̀sà.
Ìlú adé tó ní bẹ́ẹ̀ lọ́nkú.
Wí bẹ́ẹ̀.
I love your uncle, your uncle dey for your village. Look at your mouth, make me Methuselah. I might be 40 something, I might be 50 something. In my heart, I'm 30 something. Don't look at my belly, oh, it's a sign of good living. So you would know say Baba na father. I might be 30 something, I might be 40 something. In my heart, I'm 30 something. Mama mo ti kọ́ mi ṣe kọ́ pẹ̀lú wa ní ibẹ̀. Ìyẹn ló fi máa gbà pé bàbá mi padà ń jẹ́. Ọmọ anything for me. Yeah.
Nothing for you, ó yẹ kó ti ọmọ ọlọ́mọ lọ́rùn lẹ̀, kí ló dé?
Anything for me, ṣùgbọ́n. Ó tó bẹ́ẹ̀, ọmọ bọ́sẹ̀, anything for me, àpò
Ṣé tipátipá ni? Is it tipátipá?
Ọmọ anything for me.
Is it by force náà fi ń gbà fún yàn ní bọ̀dá àgbàyà? Wọ́n lè fẹjọ́ yín sùn headmaster wa. Lágbájá rèé o, ọmọ wa kùkọ́kùkọ́ Bísádé Ológundé fúnra rẹ̀. Ẹ̀gbọ́n arrangement yẹn, nǹkan tá ń pè ní arrangement rèé.
Irọ́ ló pa o. Ohun tó lè mú happy náà ní kẹ́ẹ̀fì lọ́rùn lẹ́ẹ̀kọ̀dá àgbàyà.
Mama jẹ́ ṣe ra mi léṣe sí ẹ lọ́rùn.
Ó pẹ́, ó pẹ́.
Àbò fẹ́ gbórúkọ.
Àló pẹ́.
Because of you, I fit to close your my account pátápátá. Mama gbórúkọ. Ọmọ anything for me, kò ṣe, kò ṣe. Ó tiẹ̀ bàjẹ́, kí ló dé?
Bọ̀dá bínú o, wọ́n bínú, wọ́n bínú, bọ̀dá bínú.
Ọmọ kí ló dé ṣe ní bàjẹ́ bọ́lá ṣe bẹ́ẹ̀ ẹni tí wọ́n tọ́.
Àwọn expectation yìí ò lè ṣe máa ẹ̀sọ́ yẹ. Orí ètò Ṣọ́wọ́nyá náà la ṣì wà o láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ má kú òun bẹ́ẹ̀ o, ẹ má kú òun bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe enjoyment ẹ̀ làwọn náà enjoy ìwí ẹyin.
Anything for me, so gbọ́.
Ó tún padà sórí ọ̀rọ̀ yẹn.
Ó tiẹ̀ mọ́ yìí, àbò mọ bí mo ṣe jẹ́ nílẹ̀ yìí.
Bó o lè ṣe jẹ́.
Àbí kí n tọ́jú ẹ, kó má lọ kùtà lásán lásán.
Owó tẹ́ ẹ níyẹn ẹbí tún lè ṣẹ́ lẹ̀ káwọn èèyàn lè máa jẹ́ ń bẹ̀.
Did I hear you say something for me?
Ọmọ ṣàfúnbọ̀dá níjàkulẹ̀ ní ẹgbẹ́ grandchild wọn náà lé yẹn. Bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà náà nù ú. Na so e dey go for Nigeria country. Ṣùgbọ́n at the end of the day, ńgbà wàhálà pọ̀, ńgbà tí ẹ̀sà pọ̀, lọ́bi gbogbo ẹ̀ wú ọmọ ọmọ mọ̀ ju ẹ̀ fún ọmọ mọ̀ ju ẹ̀ fún ọmọ ju ẹ̀ fún. Ó ní ọmọ wo ti kù mí, ọbẹ̀ ló wà ń bẹ̀. Ìyẹn ló fi máa mọ̀ pé bàbá ni fádà ń jẹ́, ṣùgbọ́n olóṣè bàbá nà fádà.
Anything for me, ṣùgbọ́n. Ó tiẹ̀ mọ́ yìí, mo bí mo ṣe jẹ́ nílẹ̀ yìí.
Àbó
Àbí kí n
tọ́jú ẹ̀ kó má lọ lásán lásán.
lọ kùtà Kí ló wí? Did I hear you say something for me? Àní kí n tọ́jú ẹ kó má lọ kùtà.
Ẹ̀sà ti pọ̀ jù, ó ti sa ọmọ ọlọ́mọ àbọ̀dá àgbàyà. Òbésèré múra sílẹ̀ o, bàbá bàbá ó múra sílẹ̀.
Anything for me,
Ó ga.
Látàárọ̀.
Tó ń jẹ́ àbáàsì mi.
Òbésèré rèé. Bàbá bàbá tọ̀ síbẹ̀. Pàpá ọmọ Rápálá.
Sídọ̀ lóyún lóhùn mi.
Ó ní pàpá pàpá òré.
Wájà ẹ̀pẹ́. Torí ẹni ó ṣe bí aláàrú lóyún.
Ẹ tí ò bá ṣe bí aláàrú lóyún. Kò sí bóyá fẹ́ ṣe bí Adégbọ̀rọ̀ lọ́jà ọba o. Nobody meant ó jọ tì.
Ẹni tí ò bá ṣe bí aláàrù lóyìnbó kò ní ṣe bí adébọ̀rọ̀ lọ́jà bá.
Àbẹ̀yìn àròpọ̀ lè
Oríkì mi ló ń kì yẹn o.
Ó lọ lóde kàkàrà.
No, èmi máa kára lé ti máa lọ lóde. Máa lọ lóde, máa lọ lóde. Let's go there, papa, let's go. One, two, three, lálẹ́ wù.
Alákàndé tó ń jẹ́ àbá sí mi, alóyún lòun bàbá.
Ee, ó dà. Ẹ.
Amẹ́ríkà làwa ìtàgbé ń ṣeré o.
Amẹ́ríkà làwa gan wà tá a ti ń pèdè.
Olóhùn ọ̀rọ̀ mi Àkànbí Adé, bàbá tó síbẹ̀ mi ìbínú olórin.
Ah, Adédayọ̀ mi Àkàndé Adé, bàbá ló ń ta ẹyin.
Aláwa náà kàbí ìṣàlá àwọn àgbà.
Alára nígbàrá ga, adìyẹ tó wọlé tó bẹ̀rẹ̀, ee, alára nígbàrá ga o.
Alákàndé gbé sákàrà dé o, ẹ̀yin ará wa.
Pàpà rèé, àbàsídó aláṣàkáṣà ọmọ rápálá, ee.
Ó bẹ́sẹ̀ lè gbé fọ́múlà dé o, ẹ̀yin ará wa.
Tẹ́ ẹ bá wojú aago yín níbi tẹ́yìn wà lọ́dọ̀ tí wàá bí aago 2 gẹ́gẹ́ ló lù o.
Ó ní gbogbo ìlà.
Lórílẹ̀‐èdè Nàìjíríà, mo mọ̀ pé aago 7 ti lù lọ́dọ̀ yín. Adéwálé Ọlọ́lá, ẹ̀yin ará UK, aago 7 ti lù lọ́dọ̀ yín. Ee, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Houston, Texas, tẹ́ wà lórí ètò, mo mọ̀ pé aago 1 ṣẹ̀ lù lọ́dọ̀ tí yín ni o. Lẹ́yìn Òbésèré yìí, màá sáré dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa káwá kan lu abala tó kù lórí ètò.
Ẹ má má jẹ́ ṣiṣẹ́ bàbá lẹ́kàn. Ayé oníkan mi Àkàndé ti rí. Nítorí pé gíga gíga là ń bójú. Òkè òkè lọ́la wa ọmọ rẹ̀ Àkàndé olórin ọ̀gá wọn. Ìgbà ń bá màmá jù lọ nílùú gbẹ̀lú. Màríjó ṣe bí ọlọ́ba.
Torí pé ẹ̀sánwó bọ́ nílùú náà ló ṣe lọ́ngbà tó yẹ ká jó.
Jù lọ nílùú gbẹ̀lú. Màríjó ṣe bí ọlọ́ba.
Gbogbo táì tó fi ń lùlù tó yẹ ká èrè náà lówó ẹ̀jọ́.
Àkàndé òkú mojú bàjí bá mi ṣe. Àkàndé òkú mojú bàjí bá mi ṣe. Mọ̀nàmọ́ná fojú jọ ká ẹ̀. Mo ní kí ní kò gbọ́dọ̀ jẹ́ láwọn.
Lórí aṣọ àìbù, mo mọ̀ rí yín bẹ́ẹ̀ ṣe wọlé. Àwọn tèmi láti Àjá, ẹ̀kú àbọ̀. Lórí aṣọ àìbù, mo rí yín o. Yẹmí Yẹmí, mo mọ̀ lẹ́yìn náà. Àwọn tí a ní UK, àwọn bàbá ló ń ta, ẹ̀kú àbọ̀ sórí ètò. Mo ní kẹ́jọ́ ẹ̀ wá tó bá di lọ́sàn-án ọ̀la o. Fúnṣọ́ Adéolú ló ń bọ̀ lórí ètò, òun lálejò wa pàtàkì. Ògbóǹtarìgì lára àwọn òṣèré orílẹ̀-èdè Nàìjíríà ni o. Bóyá ṣe tèdè ìbò lóye tèdè Yorùbá, Fúnṣọ́ Adéolú ó ń bọ̀ lórí ètò wa lọ́la. Ẹ má miss ẹ, ẹ má miss ẹ. It's going to be an exciting time. Yẹ́kẹ́ yẹ́kẹ́, yes sir. Mo ní lẹ́yìn Òbésèré yìí, màá sáré dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa. Gbogbo ẹni tẹ́ fẹ́ ṣèkéde, ẹ mú kéde yín wá. Bó jẹ́ àǹbì lẹ́yìn mú wá ni, bóyá jíngù ẹ̀ lẹ́ẹ̀ máa mú wá, àbẹ́ máa tẹ́pẹ̀ sí wa lórí WhatsApp. Ẹ mú kéde wá, owó pọ́kú ni o, owó pọ́kú ni.
Bóyá ẹ̀sùn bàtà gẹ́lẹ́lẹ́, ẹ̀sùn bàtà gẹ́lẹ́lẹ́, bóyá ẹ̀sùn bàtà gẹ́lẹ́lẹ́.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Ó ń gbọ́ lẹ́bí ìyàwó, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Àjọta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola.
Ayé ló ń gbọ́.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn lọ́wọ́ ọjà kájé bugbàjẹ́ olówó ọjà tàbó kó ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn olówó ọjà kájé bugbàjẹ́. Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Kà á sí wa àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó kọ́ ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland, America. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 lẹ́yìn mẹ́ta lẹ́yìn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola níbẹ̀ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ̀ fún ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Bó ṣe jẹ́ lẹ́gbọ́n yẹn o. Lọ́jọ́ ọjọ́ Àlàmísì yẹn lọ́la, ẹ pàdé wa lórí ètò wa Àyọkà, Àyọkà, Àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀ láago 5 Mainland time, aago 10 Nigerian time. Ẹ pàdé wa, ẹ pàdé wa lórí ètò yìí náà ni o. Mo tó bá di ọ̀la náà láago 1, ẹ pàdé wa lórí ètò yìí. À ń gbé fún Iṣọ́ Adé Olúbọ̀, wọ́n ń bọ̀ lórí ètò. Àlejò wa pàtàkì nìyẹn o. Àdẹ̀fẹ́kẹ́ míìsì ẹ̀, àfẹ́kẹ́ míìsì ẹ̀. Túndé Báòkúnlà, mo rí yín bẹ́ẹ̀ ṣe wọlé o, ẹ kú àbọ̀. Bó o níṣẹ́ wa, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lẹ́jọ́ ń gàgbọ́n o.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ní kí ń gungi, èkí ń fẹnu kúngi ó bá gùn. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ni lóde Akínbọ̀gé.
Kò mà sẹ̀dá tó mọ̀ ọ́la. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o. Ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ká ṣe bí ẹni kú, káwé ẹni tí ó ṣe dàrú ẹni. Ṣàṣà ènìyàn nífẹ̀ẹ́ ní lẹ́yìn, tẹ̀rù tọmọ nífẹ̀ẹ́ ní lójú ẹni.
Ìdodo ọ̀rọ̀.
Ọmọ aráyé abániwọ̀rọ̀ pa òbí dání wọ́n.
Tó o bá ṣe bí ẹ tó kú gan-an, kíákíá wọ́n ti bẹ̀rù ẹ, wọn àti ẹ̀ nídìí àti sunkún ẹ, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ́kùsọ̀ ń pa ẹni. Ilé ayé nù.
Cause the world is a battlefield.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́, ẹ̀sọ̀ pẹ̀lẹ́.
Òjò láyé ó gbé ní lọ, bá ò bá mọ̀ ọ́. Má ṣe lọ̀lọ̀ ọ̀tọ̀ láì bá dé. Ṣé sọfì dákun ṣe jẹ́jẹ́. Ilé ayé ogun ní ó gbọ̀ngàn. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́. Ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Tíbi tí ẹ lọ tẹ́lẹ̀ ayé, kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o. Ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálàmọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́. Ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Wọ́n béèrè lọ́wọ́ ọ̀gá alágẹmọ, wọ́n kí ní kí ló dé tó ń tẹ̀ jẹ́jẹ́ ẹ̀. Alágẹmọ ní tẹ́ ẹ bá máa dúró ẹrù tí mo rù, kí n tó ronú láti yí aṣọ padà sáṣọ lágbájá, kí n tó ronú láti yí aṣọ padà sáṣọ tàmọ̀dù, ẹrù tí mo rù ó pọ̀ o. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ni, ẹ̀sọ̀ pẹ̀lẹ́. Wọ́n ní ọ̀gá àwọn tó ṣe jẹ́jẹ́ ikú mọ̀ pa. Ká tó wá sọ tọ̀pọ̀lọ́ tó ń jara ẹ̀ mọ́lẹ̀, kí ló ń lé kiri? O ò lè jẹ́ ju nǹkan tó wà nù rẹ lọ, o ò lè wọ̀ jáyọ tó wọ̀ sọ́rùn lọ, o ò lè nájú owó tó bá ná lọ́wọ́lọ́wọ́ yìí. Mo bẹ́ nìkan sọ̀rọ̀ níjẹta, mo ní ṣé o mọ̀ pé gbogbo nǹkan tó nílé ayé òun ni bó ṣe wà yìí, bó ṣe wà yìí, gbogbo nǹkan tó nílé ayé òní $10 billion lákàntì ọ̀tara rẹ. Tó o bá pàjúdé báyìí, owó dowó olówó. Ó ṣe ra léèsì tuntun, ó ṣe ra súùtù tuntun, o ò fẹ́ wọ̀ ọ́, o ra mọ́tò tuntun, wá ń daṣọ bò ó, ọ̀dọ̀ òfìlẹ̀ lé ọ̀tara rẹ yọ àìtara rẹ lísìnì, ó tara rẹ nu. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ni. Kò bá lówó jẹun súpù ọ̀rà rẹ, bá ṣe sọ lédè ìgbìlẹ̀ yìí ni àyíkọ́ bá lé ó kò mú jẹun súpù ọ̀rà rẹ. Ẹ mi ò speaking tongues o. Ó ní tó bá ti lówó jẹun tó dá síkùn ara ẹ, tòró mọ̀ ẹ, tòró mọ̀ ẹ.
Kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Ayé gbẹ̀gẹ́ jẹ́wọ́ inú ẹni ṣálàmọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni.
Inú ẹni lámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Àbáyé òde ìníkọ́ tíyàwó ń lé ọkọ lórí life insurance, tọmọ ń lé baba lórí owó pension, tọkọ gan ń wé ọmọ lórí owó support. Ayé ayé gẹ́lẹ́gẹ́lẹ́gẹ́lẹ́, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà, ayé gbẹlẹ́, ayé gbẹgẹ́. Bí orúkọ bàbá olórin kan, ó ní Ayé Fẹ́lẹ́, Ayé Fẹ́lẹ́, orúkọ bàbá olórin kan nu, Ayé Fẹ́lẹ́. Ó yẹ káyìn náà mọ̀ pé Ayé Fẹ́lẹ́ o, Ayé Fẹ́lẹ́, ayé ò ní pọn, fẹ́lẹ́fẹ́lẹ́ láyé.
Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o. Ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálàmọ̀, a ò mẹ́ni tó
Ẹ ṣe Akínbó. Níwọ̀nba ìgbà tó kù yìí, ẹ jẹ́ dé ìlú Iléṣà. Ìlú Iléṣà ó yà yín lẹ́nu, ìlú Iléṣà ó rèé. Àyígbà alábàrá kí ni gbọ́ orin àdàbí òwe gbalábàrá. Ẹ mọ̀ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní kó fún ní àbàrá, ó mọ̀ nǹkan tó jẹ́ àbàrá, ọwọ́ ẹ̀ báyìí wàá là báyìí wàá ṣàmọ́ lẹ́yìn. Ee, orin àdàbí òwe. Wọ́n ní abínú ẹni olóṣèkejì aróní pé o ẹ tó bá bínú tèmi láìlẹ́sẹ̀ akọ́ máa kóyàwó ẹ̀ aboríwọ̀gbó. Tóyìn Ruth, mo rí yín o, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀ sórí ètò wa. Tóyìn Ruth, àwò bàbá ló ń sá láti Ìbàdàn wá, ẹ kú àbọ̀.
Alábàárà kí mi gbọ́ orin àdàbí òwéré ni kọ́nìyàn bínú mi láì lẹ́sẹ̀, ó máa kọ́ máa káyà rẹ̀ ní o lábàmórí wọgbó òhe.
Ọmọ wálé ọmọ ẹgbẹ̀lẹ́gbẹ̀.
Adédára aríhùnrà lọ́jà ọba rèé o, Adédára aríhùnrà lọ́jà ọba. Tó bá lọ lọ́dà ọjà ìjòyè kò ní ra kankan, ọjà ọba nìkan ló tún ra nǹkan.
Ọmọ kékeré alábùkẹ́ owó nínú ilé kan máa fi kékeré rọ̀ mẹ́.
Wọ́n lọ́mọ kékeré tó lábùké owó ńlé.
Balabàrà.
Ẹ ẹ̀ pé extra meat ní ike extra owó.
Ọba ti dénú ilé ọba mẹ́kára lẹ́gbọ̀n fèrò kóró fèrò ọ̀dọ́.
Hey.
Ọba ti dénú ilé ọba mẹ́kára lé. Ọba ti dáná kóró fèrò ọ̀dọ́. Kéré báyà tètè délé sẹ́mi ọ̀kọ́kọ́ jẹ́. Kọ́mọláfẹ́ kọ́mọlédè àjẹbí akúnáwó ọjọ́ ọmọ pàṣẹ kọ́mọlédè o. Balabàrà kémé gbó.
Orin àdàbí òwe.
Àbínú ẹni
ló ṣe kejì aró ní pín.
Ẹni
Bínú mi láì lẹ́sẹ̀, ìlà ọmọ káyà rẹ̀ lábínú wọ̀gbọ́.
Ayé mi somi bí kómi gbé omi sòkè bí kókè délẹ̀. Ṣùgbọ́n kí lámúrí ajésùn mọ̀rẹ̀ dámọ̀ ní.
Ó láyé ló ṣomi bíi kómi ó gbẹ.
Ọlọ́run ọ̀ní jẹ́ ọdún.
Ayé ló ṣòkè bíi kókè ojúlẹ̀ o. Kí ni lágbájá fẹ́ jẹ sùn ìmọ̀ràn ìdámọ̀ ni. Ó ní ẹ̀dá lùlù bàjẹ́ ọba olúwọ̀ níjó dùn o. Tó bá lè lọ gbìyànjú pẹ́rẹ́ lálẹ́ àtọmọ àtìrán ẹ̀ ló máa gbé kiri. Adédára arìnrìn lẹ́jà ọba òré.
Jésù jì lẹ́mí o, alábọ̀ òkìrí ọmọ ẹ̀kọ́ tí lè wò délé. Ọjọ́ ọjọ́ Adésùjì tó mi ṣe ìṣílẹ̀ lẹ́bàdàn. Lédára mọ mímọ tí bí ọdún mú mi mọ mi jẹ náà jù sìgá tó ń sasọ lẹ́nu mi lè jẹ́ o. Ọmọ Adémídùn kọ́ máa fi kékeré rọ̀ mi, balabàrá kémi gbọ́ o.
Orin àdàbí òwe. Mo mú ìrẹ̀lẹ̀ bàá mi lé nì.
Àbínú ẹni
Lọ́sì kejì aró ní pín.
Ẹni
Bínú mi láì lẹ́sẹ̀, ìlà ọmọ káyà rẹ̀ kábínú wọ̀gbọ́. Mari Blamo, Mari Blamo, I can see you. Welcome to the show. Mari Blamo, yes, Ṣọwọ́yá eléyìí, this is how it works. Right from Dayo Agboola Radio TV. Welcome to the show, I can see you, God bless you. Hey, Abiodun Alabi Òbe, mo lẹ́yìn náà o. Ẹ kú àbọ̀ sórí ètò wa, iye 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 iye, ẹ kú àbọ̀.
Ẹjọ́ mìíràn mọ̀ máa sọ̀rọ̀ ọ̀gẹ̀gẹ̀ yìí gidi àwọn lọ́sẹ̀ dandan o. Isaac òjò ọmọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ mọ́ yébíyé. Ọládélé mi ògùn níyì. Délé ògùn níyì kan máa fi kékeré ọ̀mẹ́. Ọlọ́yin ká ìbá fẹ́ ebi tí ọba wà lẹ́rẹ́ ní lọ́dọ̀ mi o.
Tí ẹ bá wojú aago yín, a ní bí ìṣẹ́jú 12 sí lórí ètò yìí. Láàárín ìṣẹ́jú 12 yìí, mo fẹ́ ju àwọn orin kan sóde. Ara wọn rèé o, Túnjí Òyelànà Adibẹ́ndà, bàbá àgbà.
I love my country, I no go lie. Na inside am I go live and die. I know my country, I no go lie. Na him and me go yap till I die.
Túnjí Oyèlànà Adibẹ́ndà rèé. Ẹ má jòyè àyín lẹ́nu, I love my country, I no go lie.
I want begin with history. That war we fight in recent memory. When music wey come from barrel of gun was station one. Me, I think I get
Ẹ má bínú, ẹ mọ̀ pé àwọn yìí ti pẹ́, ebi ń pa díẹ̀ díẹ̀. Ebi ń pa díẹ̀ díẹ̀, ẹ má gbà bẹ́ẹ̀, I love my country.
Make I explain, I think you go giddy. I love my country, I no go lie. Na inside am I go live and die. When e turn me so, I twist am so, e push.
I push am, I no go go. Make you no worry, both nations be friends. Even when they fight, they soon make amends. When one back dey itch, the other go scratch. When one lay egg, the other go hatch. Eggs na eggs.
Èyí tẹ́ máa kọ náà ní "I love my country, I no go lie, na inside am I go live and die."
Golden. I tell you my country no be one. I mean not to yesterday I born. I love my country, I no go lie. Na inside am I go live and die. I know my country, I no go lie. Na him and me go yarn till I die.
Mo mọ̀ pé ẹ̀ní jó délé yìí, orí yín mọ̀ pé ẹ̀ní jó, torí pé kì í ṣe kò séwé kò ségbò. A gbọ́dọ̀ máa fún wa ara wa láwọn àmọ̀ràn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àlórílẹ̀‐èdè wa gbọ́dọ̀ dáa. Tẹ́ ẹ bá mọ ohun tó ń ṣẹlẹ̀ nílùú kan tó yẹ pé àwọn tí wọ́n fún ní àǹfààní láti jẹ́ ọmọ onílẹ̀ gan, wọ́n tún dá wọn dúró lẹ́nu ọ̀nà. Ìlú kan ní mo mọ̀ tí ò ní dárúkọ ẹ̀. Ẹ jẹ́ á gbé orílẹ̀-èdè wa lárugẹ, kó orílẹ̀-èdè wa ó dáa. Dixon Too Much Money, mo mọ̀ ní yín, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò, ẹ kú àbọ̀ o. Ṣọwọ́yá lẹ́tọ̀ tó ń wọlé lọ́wọ́, ẹ kú àbọ̀. Dayọ̀ Agboola Radio TV náà ni. I love my country, I no go die, I no go die, I no go lie.
Patriotism, dem go give you chieftaincy and national honor. You thief been bigger, dem go say na rumor. Monkey dey walk, baboon dey chop sweet pounded yam. Someday e go stop. I love my country, I no go lie. Na inside am I go live and die. When e turn me so, I twist am so. E push me, I push am, I no go go.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní Nàìjíríà ti tì tí wọ́n rí Nàìjíríà tì o. Ọ̀pọ̀ wa tá a wà lókè òkun, ẹ jẹ́ wá bórílẹ̀-èdè wa ó ṣe dáa, òbí Nàìjíríà ó ṣe dáa. Ẹ̀yìn orin yìí ó ti wọ bíi 30 years. Túnjí Òyelànà àti Tẹ́ńdà ní o, wọ́n ti kọ́ dáadáa.
Plantain, our fruits be champion. Akoko compete with that of Ghana. Mouth dey water to cook the banana. Yam wey big like wrestler's thighs, which rice get fin like tapa rice. But now to eat in I have my budget. Food dey cost like golden nugget. The rain wey fall from open skies, e only float presidential rice.
Brother, where all this food disappear? My belle dey rumble, na me you no hear.
Na country sick, e give you scratching in the city slums. Me, I satisfy with petrol drums. I love my country, I no go.
I love my country, I no go lie.
I go live and
Túnjí Oyèlànà and Defenders yẹn o. Rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe Káyọ̀dé Fáṣọlá, ẹ bá wa bá sí, ẹ bá dá sí. Mo ní wọ̀nba ìṣẹ́jú tó kù yìí, wọ́n play orin fún yín kágbára wa lẹ́yìn ẹ̀jú.
Ìgbà yìí á san wá o, àsìkò yìí á san wá o, ọ̀tẹ̀ yìí á san wá o.
Ìgbà yìí á san wá o, àsìkò yìí á san wá o, ọ̀tẹ̀ yìí á san wá o.
Rántí ọmọ ẹni
tí wọ́n ń ṣe o, rántí ọmọ ẹni.
Rántí ilé tán ti bí ẹ, rántí wà tán kó ẹ. Mọ́dé ìlú onílùú kó wá dèrè.
Rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe. Rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe.
Rántí ibi tán ti bí ẹ o. Rántí ilé tó ti jáde wá, rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe. Ògidì ọ̀rọ̀ rẹ o, Káyọ̀dé Fáṣọlá, ẹ mà ṣeun.
Ìwà ìrẹ̀lẹ̀ ló yẹ ká máa hù pẹ̀lú àwọn òbí wa. Tá bá lówó lọ́wọ́, ká fi tọ́jú wọn ló tọ́. Ká fowó mẹ́bí ká fi mọ̀rẹ́ pẹ̀lú aládùúgbò. Ká tọ́jú àwọn ọmọ wa.
Mo ní tó bá ti lè di láago 1 lọ́la lórí ètò yìí, Fúnṣọ́ Adéolú, ọ̀kan gbòógì lára àwọn òṣèré lórílẹ̀‐èdè Nàìjíríà, Nollywood actor, wọ́n ń bọ̀ lórí ètò wa o, wọ́n ń bọ̀ lórí ètò wa. Ẹ jẹ́ parapọ̀ ká bá wọn ká kí wọn tó bá dọ̀la ẹjọ́. Láago 1 ni, láago 1. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, aago 6 ni. Ẹ̀yin tẹ́ wà ní UK, aago 6 ni. Ẹ jẹ́ pàdé, ẹ jẹ́ pàdé lórí ètò wa Ṣọ́wọ́yá náà ni o, láti Dayo Agboola Radio TV. Tẹ́ ẹ bá wojú aago yín, ó kù ìṣẹ́jú 4 sí kétò yìí ó lọ. Wọ́n mo fẹ́ ká enjoy orin díẹ̀ ká tó lọ jójó kábíyèsí ẹ̀yin. Kò lórogún, kò lọ́bà kan o, kò lálájọ bí kankan, kò lálájọ rò, ó kàn ń jowó jayé kiri ni. Ìyá ń wọ kakí, ọmọ ń wọ léèsì tó dára.
Kò kọ́lé kó ralẹ̀, owó ṣe nǹkan gidi.
Ẹ ṣé, alàgbà Káyọ̀dé Fáṣọlá, nínú àwo wọn tán pè ní Rántí Ọmọ Ẹni Tí Ìwọ ń Ṣe. Ẹ jẹ́ gbọ́n tí piano sọ o, piano piano. Orin ìdúpẹ́ lọ́wọ́ náà lélẹ́yìí. Mo dúpẹ́ ògbóre tí bàbá ṣe fún mi, fádà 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 fádà.
Na nwada nwada nwada. Chineke na-emegokwa nwa ogbenye eze. Every day by day I just dey celebrate. Everything I do, we just dey penetrate. I just want to say thank you, Jehovah. See, I'm living large, I get angels.
Bámidélé Fálùsì, mo rí yín o.
Never forget
Ẹ kú àbọ̀. Sam tẹ wọlé sí àrẹ́mọ round-up náà nìyẹn. Ṣùgbọ́n màmá wípé ẹ tó bá bómi ìṣanwó bóúnjẹ o. Ẹni bá bómi ọ̀fẹ́ ńkọ́ bàdúrà. Ẹ kú àbọ̀ sórí ètò wa Ṣọ́wọ́nyá rèé láti Dayo Agboola Radio TV, Bàbá ló ń tàdí Star Studio láti bí láti wọ̀ ẹ̀yìn. Maryland làwa wà o, Maryland làwà, Maryland.
Eh?
I call you fight for one day you must know.
Bàbá, mo dúpẹ́ fún gbogbo oore tó ṣe fún mi o. Tani bá máa yìn bí kò ṣe wọ bàbá mi? Ọpẹ́ ló yẹ kí máa dá lójoojúmọ́ o bàbá. Kí máa dúpẹ́ lọ́wọ́ rẹ fóore tó ṣe o. Kábíyèsí bàbá, mo dúpẹ́ fún wa. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé. Ó yá, kó wá lọ lọ́sọ̀ wí. Ó yá, kó wá sọ fún wọn wípé.
Every day by day, I just dey celebrate. Everything I do, we just dey penetrate. I just want to say, oh, thank you, Jehovah. See, I'm living large, I get angels for my ghetto.
Debbie Umar.
That's where I come from now. From
Àbúrò mi Debbie Umaru. Màmá pè ní ṣáwá ẹja ṣáwá ṣàwá, how are you? Ẹ kú àbọ̀ sórí ètò. Bámidélé Fálùsì, wọ́n ní bàbá ló ń ká jójó jójójójójójójó.
I motor, I dey travel go obodo oyinbo. Na private jet remain for me, Baba, you know. Okwu dili biko bịa n'ebe a tell me follow. You know easy to dey chill with governor Amole. Na father be God, the God you know he be to me o. Since I don set down na him you don adopt me o. I say God na the place when Ogun dey hurt me. You like am back now, all the chicks dey cheat on me. I stand Jehovah, Aguna Jeba, Akaja o. Na pounds and dollars me and my guys dey take shower. Oya, walele, where you go?
Chineke na-emegokwa nwa ogbenye eze. Every day by day, I just dey celebrate. Everything I do, we just dey penetrate. Oh. I just want to say, oh, thank you, Jehovah. See, I'm living large, I get angels for my ghetto. Never forget where I come from, now from ghetto. No, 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 no. I just want to say, oh, thank you, Jehovah. Urekene ìwọ ti kọ́ fada fada eh. Fada fada eh.
Ẹ ṣé pátápátá pátápátá, ẹ ṣé. Mo lásìkò wa ti lọ lónìí. Ẹ pàdé mi lórí ètò yìí lọ́la o láago 1. À ń gbàlejò pàtàkì bọ̀ lórí ètò. Bàbá wa Fúnṣọ́ Adéolú, ọ̀kan gbòógì lára àwọn eléré orí ìtàgé lórílẹ̀‐èdè Nàìjíríà. Bóyá ṣe ti Yorùbá ló ṣe ti English. Ìbéèrè tẹ́ bá ní láti béèrè lọ́wọ́ wọn, ẹ bá a pàdé láago 1 lọ́la nínú stúdíò wa yìí náà ni o. Bàbá wa Fúnṣọ́ Adéolú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ti ṣọ́ wa látàárọ̀. Ó tásìkò tó yẹ ká lọ jíjó kábíyèsí. Ohunkóhun tó bá dùn mọ́ yín nú àbí tó bí yín nú, ẹ fà lé kábíyèsí lọ́wọ́. Ẹ jẹ́ á jíjó kábíyèsí yẹn o. Tẹ́ bá fẹ́ jó, ẹnikẹ́ni tó bá ní ẹ má jó, ẹ sọ pé kí ló dé, ṣé ò sí? Kó dákun, ẹ sọ pé ṣé ò sí. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, lọ́kùnrin, lóbìnrin, ẹ gbọ́dọ̀ ẹ. Because Olúwa bless you, ilẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí. Kábíyèsí, ilẹ̀ kí n jíjó kábíyèsí. Báwo lẹ ṣe mọ̀ tán jíjó kábíyèsí? Wọ́n ní débi Dábìdì jó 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 nílẹ̀ Ísírẹ́lì gbà wọn. Irú jó wo lẹ mọ̀ tó jó? Ṣé ṣọ̀kí ni àbí sikelewu ẹ̀ mọ́? Tí àjíjó kábíyèsí wá ṣe wù ẹ́. Mo ní mo kí gbogbo yín o, ẹ ṣeun, ẹ ṣeun. Ojú tẹ́ ẹ mọ̀ fi ń wò wá yẹn wọ̀n ní fọ̀. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Láyọ̀ láyọ̀ la máa máa bá lé o. Tẹ́nikẹ́ni bá wá sọ fún yín pé kí ló tẹ̀ ń jójó kábíyèsí, ẹ wí fún pé Olúwa ó ti dá yín láre. Ẹ wí fún pé Olúwa ṣẹ́gun fún yín. Ẹ wí fún pé Olúwa pèsè fún yín. Ẹ wí fún pé Olúwa ti fún yín lówó tẹ́ fi ra dátà tẹ́ fi ráyè wò wá.
Ẹ wí fún pé Olúwa fún yín lẹ́sẹ̀ fi ń jó. Ẹ wí fún pé Olúwa pèsè owó fún yín tẹ́ fi ń róúnjẹ. Ẹ wí fún pé Olúwa fún yín lẹ́nu tẹ́ fi ń buta. Torí ìdí èyí lèmi yẹn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹnikẹ́ni tó wá ní kí n má jò ó, mo sọ pé ṣé ò sí ẹ ijó ta ni? Ijó kábíyèsí ni. Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Ìbílẹ̀ o, ìbílẹ̀ o, ìbílẹ̀ o, ìbílẹ̀ o. Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless me, ìbílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí. Kábíyèsí ẹ ìbílẹ̀ kí n jíjó ká. Ẹ̀mí mílẹ̀ jẹ́ n jíjó kábíyèsí. Mo mọ̀ pé èèyàn wa tẹ́ ń wò mí lé náà. Ẹ jíjó kábíyèsí. Ijó kábíyèsí la máa máa jó, ijó ayọ̀ la máa máa jó. Àní nínú ilé wa, agogo ayọ̀ ló máa máa dún. Lẹ́nu iṣẹ́ wa, agogo ayọ̀ ló máa máa dún. Lójú ọ̀nà wa, agogo ayọ̀ ló máa máa dún. Nínú ẹbí wa, agogo ayọ̀ ló máa máa dún. Lẹ́nu iṣẹ́ wa, agogo ayọ̀ ló máa máa dún. Agogo ayọ̀ wa ó máa máa ró, ó máa máa ró, kò ní dákẹ́ láíláí. Agogo ayọ̀ wa máa máa ró, ó máa máa ró níbikíbi tá a bá ti wà. Ayébẹ́lẹ́ MON Dr. Yinka Joel Ayéfẹ́lẹ́, ọmọ wọn nípò tí Èkìtì, ẹyin ẹ bá a dá sọ̀rọ̀ yẹn, bá a dá sọ̀rọ̀ yẹn, bó kìdélé, bó kìdélé. Let's go there. Kò tí ì yá ẹ, kò tí ì yá. Ó yá, let's go.
Ó máa ró, ó máa ró, ó máa ró gẹ́gẹ́dẹ́. Ó máa ró, ó máa ró, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró.
Agogo ayọ̀ mi, ó máa ró. Oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Níbi gbogbo tí mo bá wà, ó máa ró.
Lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ó máa ró. Títí dé owó Yúróòpù pátá, ó máa ró. Àti káàkiri àgbáyé, ó máa ró. Oró kókókókó, oró kẹ̀kẹ́. Oró kókókókó, oró kẹ̀kẹ́. Oró kókókókó, oró kẹ̀kẹ́. Àní oró kókókókó, oró kẹ̀kẹ́. Ilẹ̀ òní tó mọ́,